Àwọn nǹkan kan wà tó ní í ṣe pẹ̀lú Ọlọ́run. Ẹ jẹ́ n tiẹ̀ sọ fún wa wípé ọ̀pọ̀lọpọ̀ àwọn nǹkan tó ní í ṣe pẹ̀lú Ọlọ́run, àwọn nǹkan tó ta ìmọ̀ yọ ni, àwọn nǹkan tó ta òye ènìyàn yọ ni. Ó wá sọ wípé láti lè mọ àwọn nǹkan. Ẹ kú dédé wòye gbogbo arákùnrin àti arábìnrin. Ẹ jẹ́ kí a gbàdúrà. Bàbá, dúpẹ́ lọ́wọ́ yín, agbórúkọ yín ga, yín lógo lọ́pọ̀lọpọ̀ nítorí ìfẹ́ tí ẹ ní sí wa o. A dúpẹ́ nítorí oore ọ̀fẹ́ tí ẹ fi gbà wá. A dúpẹ́ nítorí pé ọmọ yín la jẹ́, bàbá lẹ sì jẹ́ fún wa. Nítorí náà a ní ìgbẹ́kẹ̀lé nínú yín, a sì ní ìgboyà wípé bá a ṣe wá láti kọ́ ẹ̀kọ́ lọ́dọ̀ yín, ẹ̀yin Ọlọ́run ó là wá ní ojú ẹ̀mí, ẹ ó ṣí wa ní etí ẹ̀mí láti gbọ́ nǹkan tí ẹ̀yin Ọlọ́run ní fún wa gan-an nínú ọ̀rọ̀ yín. Ẹ ṣé nítorí pé ẹ ti gbọ́. Ní orúkọ Jésù ní a gbàdúrà, àmín. A ó tẹ̀síwájú nínú ẹ̀kọ́ wa. À ń sọ̀rọ̀ nípa mẹ́ta lọ́kan, a sì ń gbìyànjú láti ṣàlàyé ẹni tí Jésù jẹ́. Nǹkan tá a sọ nínú ẹ̀kọ́ tó kọjá òun náà ni wípé Jésù Kristi, òye nípa Jésù Kristi tàbí òye nípa mẹ́ta lọ́kan tàbí bí Jésù ṣe jẹ́ àtọ̀run wá, ó ní í ṣe pẹ̀lú òye tó nílò ìfihàn. Kò ní bá ọgbọ́n ènìyàn mu, nítorí pé a kò lè pe ènìyàn ní ènìyàn, ká tó wá pé ènìyàn ní Ọlọ́run. Kò ń bá ọgbọ́n èèyàn mu gẹ́gẹ́ bí ọgbọ́n ènìyàn. Ṣùgbọ́n a ti ń tọ́ka wá sí inú ìwé Kọ́ríńtì kìíní orí 18 tó jẹ́ ká mọ̀ wípé ó ní pé wèrè ni ọ̀rọ̀ àgbélébù lójú àwọn tó ń ṣègbè. Ó ní ṣùgbọ́n tí àwa tí à ń gbàlà, ó ní pé agbára Ọlọ́run ni. Ìyẹn ni wípé nípa agbára Ọlọ́run, nípa ìfihàn tó ń wá látọ̀dọ̀ Ọlọ́run, nípa ẹ̀mí Ọlọ́run la fi lè ní òye nípa ìbáṣepọ̀ tó wà láàrin Bàbá, Ọmọ àti Ẹ̀mí Mímọ́ tá à ń pè ní mẹ́ta lọ́kan. Ẹ jẹ́ kí n tó sọ fún wa wípé Jésù Kristi gan ti sọ fún wa tẹ́lẹ̀ wípé ọ̀rọ̀ tó ní í ṣe pẹ̀lú ẹ̀mí mímọ́ tàbí tó ní í ṣe pẹ̀lú mẹ́ta lọ́kan tàbí ọ̀rọ̀ tó ní í ṣe pẹ̀lú òun, ó jẹ́ nǹkan tó jẹ́ pé aráyé kò lè gbà. Ẹ jẹ́ ká wo inú ìwé Éfésù náà. Ẹ jẹ́ ká wo inú ìwé Éfésù náà, torí pé Paul náà mẹ́nu bà á. Ẹ jẹ́ ká wo inú ìwé Éfésù orí kìíní, ìwé Éfésù orí kìíní, ẹsẹ̀ 17. Ó sọ fún wa, ó ní pé kí Ọlọ́run Jésù Kristi Olúwa wa, Bàbá ògo, lè fún yín ní ẹ̀mí nípa ti ọgbọ́n àti ti ìfihàn nínú ìmọ̀ rẹ̀. A ó rí i pé ìmọ̀, pé kéèyàn mọ nǹkan lórí, ó yàtọ̀ sí pé kéèyàn ní ìfihàn nínú ìmọ̀ yẹn. Nítorí pé ọ̀pọ̀lọpọ̀ wà tó jẹ́ pé pàápàá jùlọ nísìnyí tá a bá ń sọ̀rọ̀ nípa Bíbélì, àwọn kan wà tó jẹ́ pé wọ́n mọ Bíbélì yẹn lórí gidi gan, tó jẹ́ pé tá a bá sọ pé kí wọ́n kà fún yín gan látòrí báyìí, wọ́n lè kà fún yín látòrí. Tó wọ́n sọ pé ah, Bíbélì sọ báyìí báyìí, Bíbélì sọ báyìí báyìí. Mo ti lọ wàásù rí tó jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ ìgbà tí má tiẹ̀ lọ wàásù ní bóyá ní ẹ̀gbẹ́ títì ni o, tí mo lọ wàásù fáwọn èèyàn, tí mo lọ ṣe ìkéde wàásù ìhìn rere, ẹ pàdé ẹlòmíì tó jẹ́ wípé tẹ bá ń sọ fún yín pé nǹkan báyìí báyìí ní Bíbélì sọ, kẹ́ẹ̀tì ẹ̀ tó parí ẹ̀ báyìí ni ó ti bá yín parí ẹ̀, nítorí pé wọ́n mọ̀ lórí. Ọ̀pọ̀lọpọ̀ wà tó mọ̀ lórí. Ṣùgbọ́n ẹ wo nǹkan tí Pọ́ọ̀lù sọ. Ó ní pé kí Ọlọ́run Jésù Kristi Olúwa wa, Bàbá ògo, kó lè fún yín ní ẹ̀mí nípa ti ọgbọ́n àti ìfihàn nínú ìmọ̀. Nítorí náà, nínú ìmọ̀, téèyàn bá mọ ọ̀rọ̀ Ọlọ́run, ó gbọ́dọ̀ ní ìfihàn nínú ìmọ̀ yẹn kí ọ̀rọ̀ yẹn tó lè ṣàǹfààní fún yàn. Ìdí ẹ̀ nìyẹn tó fi jẹ́ pé ẹ̀rọ àwọn kan tó yẹ pé wọ́n mọ Bíbélì ṣùgbọ́n kò ṣàǹfààní fún wọn, nítorí pé wọn ò ní ìfihàn nínú ìmọ̀ yẹn, ni wọn ò ní ìfihàn nínú ìmọ̀. Nítorí náà, ìdí ẹ̀ nìyẹn tó yẹ pé Pọ́ọ̀lù tó fi bẹ̀rẹ̀ sí gba àdúrà yìí fún àwọn ará Éfésù, nítorí pé àdúrà tó ń gbà fún wọn ní nǹkan tó kọ nínú lẹ́tà rẹ̀ nígbà tí ó fi lẹ́tà rẹ̀ ránṣẹ́ sí wọn. Nítorí náà, nǹkan tá a fẹ́ ká mọ̀ tá a fi sọ gbogbo yẹn ò ní wípé nǹkan tá a máa ṣe àgbékalẹ̀ rẹ̀, tá a máa sọ̀rọ̀ nípa ẹ̀ tó ní í ṣe pẹ̀lú mẹ́ta lọ́kan, ó jẹ́ ọ̀rọ̀ nípa nǹkan tí ó yẹ wípé ó ta òye ènìyàn, ó ta ọgbọ́n ènìyàn lásán, tó jẹ́ wípé ó tayọ. Tá a bá ń sọ̀rọ̀ nípa mẹ́ta lọ́kan, àwọn kan máa ń sọ wípé kò sí, torí pé kò sí, Bíbélì ò sọ, kò lo ọ̀rọ̀ yẹn. Lóòótọ́ Bíbélì ò lo ọ̀rọ̀ yẹn, ṣùgbọ́n nítorí náà kò ní í ṣe pẹ̀lú orúkọ, ó ní í ṣe pẹ̀lú ìbáṣepọ̀, ní ìbáṣepọ̀ tó wà láàrin Ọlọ́run, Jésù Kristi àti Ẹ̀mí Mímọ́. Ìbáṣepọ̀ yẹn là ń pè ní mẹ́ta lọ́kan. Kò sí orúkọ tó ń jẹ́ mẹ́ta lọ́kan, ṣùgbọ́n ìbáṣepọ̀ ò ní mẹ́ta lọ́kan, ìbáṣepọ̀ tó wà láàrin wọn. Nítorí náà, ẹ jẹ́ ká wo àwọn nǹkan kan táwọn kan ti sọ ṣáájú, àwọn tí wọ́n ti wàásù ìrere.
Ni wọ́n ti ṣe ìkọ́ni Bíbélì tí wọ́n sọ ṣáájú nípa ẹ̀. Nítorí náà, màá tọ́ka sí nǹkan tí ẹnìkan kọ ní tẹ́nìkan sọ nípa ẹ̀ nínú ẹ̀kọ́ yìí, màá tọ́ka sí. Orúkọ ẹni náà ni à ń pè ní John Calvin. Orúkọ ẹni John Calvin. A bí ní ọdún 1509, ó kú ní ọdún 1564. Nǹkan tó sọ nípa mẹ́ta lọ́kan, ó ní pé bàbá, ọmọ àti ẹ̀mí mímọ́ jẹ́ Ọlọ́run kan, síbẹ̀ ọmọ kì í ṣe bàbá, bẹ́ẹ̀ ni ẹ̀mí kì í ṣe ọmọ. Nǹkan tí John Calvin sọ nìyẹn. Nǹkan tó sì sọ, ó bá Bíbélì mu. Nítorí tá a bá ń ṣàgbéyẹ̀wò, tá a bá ti wọnú ẹ̀kọ́ ìlọ dáadáa, a ó rí i pé nǹkan tó sọ, ó bá Bíbélì mu. Nítorí náà, ní ti bàbá, ọmọ àti ẹ̀mí mímọ́, kì í sorúkọ ṣùgbọ́n ìbáṣepọ̀ ni. Ẹ jẹ́ ká lọ sí ìdí ẹ̀ tó jẹ́ kí n máa tẹnu mọ́ pé kì í sorúkọ ní ìsìn, a ó rí. Ẹ jẹ́ ká lọ sínú ìwé Matthew, ìwé Matthew orí 28. Ẹ jẹ́ ká lọ sínú ìwé Matthew orí 28, ká ka ẹsẹ̀ 20. Bíbélì sọ fún wa bẹ́ẹ̀, ó ní pé kí ẹ máa kọ́ wọn láti máa kíyèsí ohun gbogbo, ohunkóhun tí mo ti pa lé àṣẹ fún yín. Ẹ sì kíyèsí, èmi wà pẹ̀lú yín nígbà gbogbo títí ó fi dé òpin ayé. Ó ní pé èmi wà pẹ̀lú yín nígbà gbogbo tí ó fi dé òpin ayé. Ṣùgbọ́n kó tó sọ bẹ́ẹ̀, nǹkan kan wà tó ti sọ ní ẹsẹ̀ 19. Ẹ jẹ́ á kà láti ẹsẹ̀ 19. Ó ní pé nítorí náà, ẹ lọ, ẹ máa kọ́ orílẹ̀-èdè gbogbo, kí ẹ sì máa baptisi wọn ní orúkọ Bàbá àti ní ti Ọmọ àti ní ti Ẹ̀mí Mímọ́. Ṣé mọ̀ wípé a lè rò wípé bóyá orúkọ ni àwọn nǹkan yẹn, wípé Bàbá, Ọmọ àti Ẹ̀mí Mímọ́, pé bóyá orúkọ àwọn kan ni. Rárá àti rárá. Ìdí ẹ̀ tó fi sọ bẹ́ẹ̀ lélẹ̀, a ó rí i pé kò sọ wípé ẹ máa baptisi wọn ní àwọn orúkọ wọn yìí, Bàbá, Ọmọ àti Ẹ̀mí Mímọ́, rárá, nítorí pé kò ń ṣe orúkọ, ìbáṣepọ̀ ni. Ìbáṣepọ̀ ni Bàbá, Ọmọ àti Ẹ̀mí Mímọ́, ìbáṣepọ̀ ni. Nítorí náà, irú ìbáṣepọ̀ tó wà láàrin Ọlọ́run àti Jésù Kristi pẹ̀lú Ẹ̀mí Mímọ́ ńlá fi ń pè ní Bàbá. Ìdí ẹ̀ náà nìyẹn tó yẹ pé àfi pé Jésù náà ní ọmọ. A ó rí i pé nínú ayé yìí gan, tá a bá pe ẹnìkan ní bàbá, ìbáṣepọ̀ là ń tọ́ka sí. Ìyẹn ni pé ìbáṣepọ̀ tí bàbá tọmọ ó wà láàrin àwa méjì. Nítorí náà, kò ń sorúkọ. Ìdí ẹ̀ tó mo fi sọ pé kò ń sorúkọ ni pé a ó rí i pé Jésù Kristi sọ pé kí wọ́n máa baptisi wọn ní orúkọ Bàbá àti Ọmọ àti Ẹ̀mí Mímọ́. Kò sọ pé ní àwọn orúkọ wọn yìí. Nítorí náà, orúkọ kan péré ló ń tọ́ka sí. A ó sì rí i pé tá a bá lọ sínú ìwé Ìṣe Àwọn Àpòstólì, tá a bá lọ wo àwọn àpẹẹrẹ ìgbà tí wọ́n baptisi ní orúkọ Jésù, orúkọ Jésù nìkan náà fi baptisi. Kò sí ìgbà kankan nínú ìwé Ìṣe Àwọn Àpòstólì, ìyẹn ni pé ní ìbẹ̀rẹ̀ ìjọ, tó jẹ́ pé àwọn ọmọ ẹ̀yìn Jésù Kristi tàbí àwọn tá a pè ní àpòstólì tó jẹ́ pé wọ́n baptisi èèyàn, wọ́n á sọ pé ní orúkọ Bàbá, ní Ọmọ àti Ẹ̀mí Mímọ́. Kò sígbà kankan tí wọ́n sọ bẹ́ẹ̀. Ìdí ẹ̀ ò ní wípé ní Bàbá, Ọmọ àti Ẹ̀mí Mímọ́, orúkọ nínú orúkọ kan náà wà, orúkọ yẹn náà lórúkọ Jésù. Nítorí náà, wọ́n baptisi àwọn èèyàn ní orúkọ Jésù. Díẹ̀ tí mo fi ń ṣàlàyé eléyìí ó ní pé kí n lè fi yé wa wípé Bàbá, Ọmọ àti Ẹ̀mí Mímọ́ kì í sorúkọ ṣùgbọ́n ìbáṣepọ̀ ni. Bíbélì kò kọ́ wa nípa Ọlọ́run mẹ́ta. Ẹ jẹ́ n fìyẹn tó wa létí pé Bíbélì ò sọ fún wa nípa Ọlọ́run mẹ́ta ṣùgbọ́n nípa Ọlọ́run kan, nípa Ọlọ́run kan péré ni Bíbélì sọ. Ẹ jẹ́ ká lọ wo inú ìwé Deuteronomy, ìwé Deuteronomy orí 6. Torí pé àwọn kan wà tó yẹ pé tá a bá ń sọ̀rọ̀ nípa Ọlọ́run mẹ́ta lọ́kan, ṣé kí mo sọ fún wa pé kò ń ṣe nínú ẹ̀kọ́ kìíní, mo sọ fún wa pé ọ̀rọ̀ nípa mẹ́ta lọ́kan kò ń ṣe ẹ̀kọ́ tó rọrùn rárá àti rárá. Nítorí náà, ó nílò kéèyàn farabalẹ̀, ó sì nílò kéèyàn ní sùúrù kó lè yéèyàn dáadáa. Ìdí ẹ̀ nìyẹn tó yẹ pé a fi ń sọ orí, a fi ń tẹnu mọ́ oríṣiríṣi àwọn nǹkan láti lè fi ṣe ìfilọ́lẹ̀ àwọn òye tí ó ràn wá lọ́wọ́ láti lè ní ìmọ̀ nǹkan tá à ń sọ. Tá a bá ti wọnú ẹ̀kọ́ yẹn lọ dáadáa, tá a ti bẹ̀rẹ̀ sí tọ́ka wa sí àwọn nǹkan kọ̀ọ̀kan, káwọn nǹkan yẹn má bàa máa ṣàjèjì sí wa, kó jẹ́ pé àwọn nǹkan yẹn yóò farahàn fún wa dáadáa. Ìdí ẹ̀ nìyẹn. Deuteronomy orí 6, Deuteronomy orí 6, tá bá Deuteronomy orí 6, tá bá wo ẹsẹ̀ 4, Deuteronomy orí 6 ẹsẹ̀ 4, ó ní, "Gbọ́ Ísírẹ́lì, Olúwa Ọlọ́run wa Ọlọ́run kan ni." Ó ní, "Gbọ́ Ísírẹ́lì, Olúwa Ọlọ́run wa Ọlọ́run kan nìyẹn ni pé Ọlọ́run kan ni Ọlọ́run, kò ń ṣe Ọlọ́run mẹ́ta. Nítorí náà, mẹ́ta lọ́kan ò túmọ̀ sí Ọlọ́run mẹ́ta, nítorí pé nǹkan tí Bíbélì fi ìdí ẹ̀ múlẹ̀ fún wa ni pé Ọlọ́run kan péré ló wà. Kò sọ pé Ọlọ́run mẹ́ta ló wà, Ọlọ́run kan péré ló wà. Ó ní pé, "Gbọ́ Ísírẹ́lì, Olúwa Ọlọ́run wa Ọlọ́run kan ni." Ẹ jẹ́ ká tún lọ wo inú ìwé Máàkù, ìwé Máàkù náà, Bíbélì náà tún fi ìyẹn náà lọ́lẹ̀ ń bẹ̀. Ìwé Máàkù orí 12, tá bá lọ wo ẹsẹ̀ 29, ẹsẹ̀ 29, ó ní pé Jésù dá lóhùn wípé èkínní nínú gbogbo òfin ni, gbọ́ Ísírẹ́lì, Olúwa gbọ́ Ísírẹ́lì, Olúwa Ọlọ́run wa Ọlọ́run kan ni. Ìyẹn ni pé Jésù Kristi ń tọ́ka síbi táwọn kọ́ kà yẹn ni Jésù Kristi ti kà. Nítorí náà nígbà tí ó ń sọ̀rọ̀ ńbẹ̀ yẹn, ó ń tọ́ka sí torí pé ẹni tó ń bá sọ̀rọ̀ Júù lẹ́ni tó ń bá sọ̀rọ̀. Tá bá ka ẹsẹ̀ 28, ó ní pé ọ̀kan nínú àwọn akọ̀wé tọ̀ wá nígbà tí ó sì gbọ́ bí wọ́n ti ń bi ara wọn léèrè ọ̀rọ̀, tí ó sì wòye pé ó dá wọn lóhùn pé ó bi í pé èèwo li èkínní nínú gbogbo òfin? Ó dé èwo ni èkínní nínú gbogbo òfin? Ó wá sọ pé Jésù Kristi ló wá ń dá lóhùn wípé gbọ́ Ísírẹ́lì, Olúwa Ọlọ́run wa Ọlọ́run kan nìyẹn. Ni pé láti mọ̀ wípé Ọlọ́run jẹ́ Ọlọ́run kan. Ẹni tó ń bá sọ̀rọ̀ akọ̀wé, ọ̀kan nínú àwọn akọ̀wé ni. Nítorí náà kò ń ṣẹni tó jẹ́ kí ó jẹ́ òpè nípa nǹkan tí òfin sọ, gẹ́gẹ́ bá ṣe kà nínú ìwé Deuteronomy orí 6 ẹsẹ̀ 4. Ẹ jẹ́ á tẹ̀síwájú. Tá bá tún ka ìwé Iṣẹ́ àwọn Àpọ́sítélì, ẹ jẹ́ á tún lọ sínú ìwé Iṣẹ́ àwọn Àpọ́sítélì náà, ká lọ wo nǹkan tí Bíbélì tó ń sọ fún wa ń bẹ̀. Iṣẹ́ àwọn Àpọ́sítélì orí 17, Iṣẹ́ àwọn Àpọ́sítélì orí 17, orí 17, orí 17, tá bá kà láti ẹsẹ̀ 22 yẹn ní ẹsẹ̀ 22, ó ní pé Paul sì dìde dúró láàrin Areopagu, ó ní ẹ̀yin ará Áténì, mo wòye pé lí ohun gbogbo ẹ kún fún onírúurú ìsìn jù. Ó ní nítorí bí mo ti ń kọjá lọ tí mo wo ohun wọn nì tí ẹ̀yin ń sìn, mo rí pẹpẹ kan tí a kọ àkọlé rẹ̀, àkọlé yìí sí, fún Ọlọ́run àìmọ̀. Ǹjẹ́ ẹni tí ẹ̀yin ń sìn lé àìmọ̀, òun náà lè èmi ń sọ fún yín, Ọlọ́run náà tí ó dá ayé àti ohun gbogbo tí ń bẹ nínú rẹ̀, òun náà tí í ṣe Olúwa Ọlọ́run òun ayé, kì í gbé ilé tí a fi ọwọ́ kọ́, bẹ́ẹ̀ ni a kì í fi ọwọ́ ènìyàn sìn bí ẹni pé ó ń fẹ́ nǹkan. Òun ni ó fi ìyè àti èémí àti ohun gbogbo fún ènìyàn. Ó sì fi ẹ̀jẹ̀ kan náà dá gbogbo orílẹ̀-èdè láti tẹ̀dó sí ojú àgbáyé. Ó sì ti pinnu àkókò tí a yàn tẹ́lẹ̀ àti ààlà ibùgbé wọn, kí wọn kí ó lè máa wá Olúwa, bóyá bí ọkàn wọn bá a lè fà sí, kí wọ́n sì rí bí ó ti ṣe pé kò jìnnà sí olúkúlùkù wa. Nítorí nínú rẹ̀ lé àwa ń gbé wà lé ààyè, tí àwa ń rìn kiri, tí a sì ń lé ẹ̀mí wa, bí àwọn kan nínú àwọn olórin ẹ̀yin tìkára yín ti wí pé àwa pẹ̀lú sì jẹ́ ọmọ rẹ̀. Ǹjẹ́ bí àwa bá ṣe ọmọ Ọlọ́run, kò yẹ fún wa kí a rò pé ìwà bí Ọlọ́run dàbí wúrà tàbí fàdákà tàbí òkúta tí a fi ọgbọ́n àti ìhùmọ̀ ènìyàn ṣe lé ọ̀nà. Pẹ̀lúpẹ̀lú ìgbà ìmọ̀ yìí lé Ọlọ́run ti fojú fò dá, ṣùgbọ́n nísinsìnyí ó pàṣẹ fún gbogbo ènìyàn níbi gbogbo láti ronúpìwàdà, níwọ̀n bí ó ti dá ọjọ́ kan nínú èyí tí yóò ṣe ìdájọ́ ayé lé òdodo nípasẹ̀ ọkùnrin náà tí ó yàn, nígbà tí ó ti fi ohun ìdánilójú fún gbogbo ènìyàn ní ti pé ó jí ní ti ó jí dìde kúrò nínú òkú. Kí ni nǹkan tí Bíbélì ń sọ fún wa ń bẹ̀ yẹn? Nǹkan tí Bíbélì ń sọ fún wa náà ni pé Pọ́ọ̀lù ìgbà tó dé Áńténì tó rí wípé oríṣiríṣi Ọlọ́run ni wọ́n ń sìn, tó yẹ pé Ọlọ́run pọ̀, kò sọ wípé ah, bẹ́ẹ̀ náà ló máa rí o, nítorí pé ah, ìgbàgbọ́ Kìrìsìtẹ́nì tí mo mú wá sọ́dọ̀ tẹ̀yìn, tí mo mú wá sọ́dọ̀ yín, Ọlọ́run oríṣiríṣi Ọlọ́run làwa náà máa ń sìn, Ọlọ́run mẹ́ta la máa ń sìn. Kò sọ bẹ́ẹ̀. Nǹkan tí Ọlọ́run tí ó fi hàn wọ́n, Ọlọ́run tó sọ̀rọ̀ ẹ̀ fún wọn, Ọlọ́run kan ni. Ó ń sọ̀rọ̀ nípa Ọlọ́run kan, kò sọ̀rọ̀ nípa Ọlọ́run méjì, kò sọ̀rọ̀ nípa Ọlọ́run méjì. Tá bá ka ìwé Kọ́ríńtì, ìwé Kọ́ríńtì kìíní náà, ìwé Kọ́ríńtì kìíní orí 8, tá bá kà láti ẹsẹ̀ 4 náà. Nítorí náà ní ti jíjẹ nǹkan tí a fi rúbọ sí òrìṣà, a mọ̀ pé ohun asán ni òrìṣà lé ayé, àti pé kò sí Ọlọ́run mìíràn bí kò ṣe ọ̀kan ṣoṣo. Ẹ báyìí, ó ní pé kò sí Ọlọ́run mìíràn bí kò ṣe ọ̀kan ṣoṣo. Nítorí náà gbogbo àwọn tí wọ́n ti sọ̀rọ̀ nípa ìgbàgbọ́ Kìrìsìtẹ́nì àti àwọn tí wọ́n sọ̀rọ̀ ní májẹ̀mú láéláé gan náà tá a kọ́kọ́ kà nínú ìwé Deuteronomy orí 6 ẹsẹ̀ 4, kí ni nǹkan tí wọ́n fi hàn wá? Nǹkan tí wọ́n fi hàn wá ó ní wípé Ọlọ́run jẹ́ Ọlọ́run kan. Wọn ò sọ pé Ọlọ́run méjì ni Ọlọ́run rárá àti rárá. Ọlọ́run kan Ni wọ́n pe Ọlọ́run. Nítorí náà mo kọ́kọ́ fẹ́ ìdí ẹ̀ jẹ́ kí n máa sọ gbogbo yẹn o ní pé láti lè mú ọkàn wa kúrò nínú wípé bóyá nǹkan tá a fẹ́ sọ nípa Ọlọ́run mẹ́ta lọ́kan ni wípé bóyá Ọlọ́run jẹ́ mẹ́ta. Rárá àti rárá, Ọlọ́run ò jẹ́ mẹ́ta. Ẹ jẹ́ àti lọ wo ìwé wòlíì Àìsáyà gan. Ẹ jẹ́ lọ wo ìwé wòlíì Àìsáyà orí 45 yẹn ní orí 45. Ìwé wòlíì Àìsáyà, ìwé wòlíì Àìsáyà, ẹ jẹ́ lọ wò ó, orí 45, tá bá ka ẹsẹ̀ ìkarùn-ún, ẹsẹ̀ karùn-ún, ó ní pé èmi ni Olúwa, kò sí ẹlòmíràn, kò sí Ọlọ́run kan lẹ́yìn mi. Mo dì ọ́ lé àmùrè bí ìwọ kò tilẹ̀ mọ̀ mí. Nǹkan tí mo fẹ́ tọ́ka sí jù ńbẹ̀ ó ní pé èmi ni Olúwa, kò sí ẹlòmíràn, kò sí Ọlọ́run kan lẹ́yìn mi. Nítorí náà Ọlọ́run jẹ́ Ọlọ́run kan. Ẹ jẹ́ ká wá sọ̀rọ̀ nípa Kristi báyìí. Ẹ jẹ́ á sọ̀rọ̀ nípa Kristi, nítorí pé a ti kọ́kọ́ fi hàn wá nǹkan. Ẹ jẹ́ kí n kọ́kọ́ sọ àwọn nǹkan tá a ti sọ títí di wákàtí ọ̀wọ̀ yìí. Nǹkan tá a ti sọ òun ni wípé ọ̀rọ̀ nípa mẹ́ta lọ́kan ó jẹ́ ẹ̀kọ́ tí ò rọrùn. Èkíní, ọ̀rọ̀ nípa mẹ́ta lọ́kan ó tún jẹ́ ẹ̀kọ́ tó jẹ́ pé kò bá ọgbọ́n ènìyàn mu, tí ò bá òye ènìyàn mu. Èkejì, nǹkan kẹta tí mo ti mẹ́nu bà òun ni wípé mo fẹ́ sọ fún wa pé ọ̀rọ̀ nípa mẹ́ta lọ́kan kò túmọ̀ sí wípé bóyá Ọlọ́run jẹ́ mẹ́ta, nítorí pé Bíbélì fi hàn wá pé Ọlọ́run jẹ́ Ọlọ́run kan. Nǹkan tá a ti sọ títí di ìwò yìí òun nìyẹn. Nítorí náà ní báyìí a wà á sọ̀rọ̀ nípa ẹni tí Kristi jẹ́ gangan, nítorí pé tá a bá mọ ẹni tí Kristi jẹ́, ṣé mọ̀ pé Kristi ló wá nípa ti ara? Níwọ̀n ìgbà tó sì jẹ́ pé Kristi ló wá nípa ti ara, Kristi la lè sọ̀rọ̀ ẹ̀ jù, Kristi la lè ní òye rẹ̀ jù. Kò Bíbélì sọ fún wa pé kò sẹ́ni tó rí Ọlọ́run rí. Nítorí náà, torí pé ààrọ̀ Ọlọ́run rí, àti wípé àwọn nǹkan tá a kọ sínú Bíbélì, àwọn nǹkan tọ́lọ́run fẹ́ ká mọ̀ nípa rẹ̀, tó fẹ́ ká fi mọ̀ òun, nǹkan tó fẹ́ ká mọ̀ nípa òun, òun ni nǹkan tá a kọ sílẹ̀ nínú Bíbélì. Ọ̀pọ̀lọpọ̀ máa ń ṣe àṣìlò Bíbélì ńgbà mi. Ẹlòmíín wà tó jẹ́ wípé bóyá nǹkan kan wà tí wọ́n fẹ́ mọ̀ nípa ayé yìí, tó sì jẹ́ wípé bóyá àwọn nǹkan tó ní í ṣe pẹ̀lú àwọn ìmọ̀ ìjìnlẹ̀ sáyẹ́ǹsì àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, wọ́n lè lọ sínú Bíbélì kí wọ́n sọ pé kí ni Bíbélì sọ nípa nǹkan wọ̀nyí. Wọ́n wá wọ̀ pé à bá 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 ní Bíbélì sọ. Wọ́n wà á fìyẹn àdáhùn ìbéèrè yẹn, tàbí kí wọ́n sọ wípé a rí i pé nǹkan tí Bíbélì sọ gan kò tọ̀nà, nítorí náà bá Bíbélì ò kì í sọ̀rọ̀ Ọlọ́run. A máa ń rí oríṣiríṣi àwọn nǹkan báyẹn tí àwọn èèyàn máa ń sọ, ṣùgbọ́n nǹkan tó ṣẹlẹ̀ ni pé wọ́n ń ṣe àṣìlò Bíbélì ni. Ìdí ẹ̀ ni wípé ó ní ìdí ẹ̀ tí Ọlọ́run fi fún àwọn tó kọ Bíbélì ní ìṣípayá láti kọ nǹkan tí wọ́n kọ sílẹ̀. Ìyẹn ni wípé ó ní nǹkan tọ́lọ́run fẹ́ ká mọ̀ nípa ẹ̀, nípa ara rẹ̀, torí pé Ọlọ́run jẹ́ Ọlọ́run, Ọlọ́run ò ń ṣe ènìyàn, kò ń ṣẹ̀dá, ẹlẹ́dàá ni. Nítorí náà ọ̀pọ̀lọpọ̀ nǹkan wà tó jẹ́ wípé a lè mọ̀ nípa Ọlọ́run, ṣùgbọ́n àwọn nǹkan wà tó jẹ́ pé Ọlọ́run fẹ́ ká mọ̀ nípa òun. Àwọn nǹkan yẹn la kọ sílẹ̀ nù Bíbélì. Nítorí náà ó ní nǹkan téèyàn ń lo Bíbélì fún. Èèyàn ń lo Bíbélì láti mọ Ọlọ́run ni. A ó sì rí i pé nínú Bíbélì, Bíbélì ò sọ púpọ̀ nípa ẹ̀mí mímọ́, nípa irú ẹni tẹ́mí mímọ́ jẹ́. Bíbélì kò sọ fún wa púpọ̀. Tá bá tiẹ̀ wo yàtọ̀ sí àwọn nǹkan tí Jésù Kristi sọ fún àwọn ọmọ ẹ̀yìn ẹ̀ kó tó gòkè rí ọ̀run nípa ẹ̀mí mímọ́, nípò màá rán olùtùnú mìíràn sí yín, òní yóò máa àtọ́ yín sọ́nà, òní yóò máa ṣe ìkọ́ni, àti wípé yóò gbà lára tèmi, yóò sọ fún yín, àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Yàtọ̀ sí àwọn nǹkan yẹn àti àwọn nǹkan bíi mélòó kan tó jẹ́ wípé Ọlọ́run ṣí Pọ́ọ̀lù lójú láti kọ sílẹ̀ nípa ẹ̀mí mímọ́ àti nípa àwọn ẹ̀bùn ẹ̀mí mímọ́, Bíbélì ò sọ púpọ̀ nípa ẹ̀mí mímọ́, irú ẹni tẹ́mí mímọ́ jẹ́, Bíbélì ò sọ. Nítorí náà àwọn nǹkan tí Bíbélì sọ nípa ẹ̀, àwọn nǹkan yẹn ni a ó dájúlé. Ṣùgbọ́n Bíbélì ní oríṣiríṣi láti sọ nípa Kristi. Ìdí ẹ̀ nìyẹn tó fi jẹ́ wípé nípasẹ̀ Jésù Kristi ni a ó fi ní òye ẹni tí bàbá jẹ́. Nípasẹ̀ Jésù Kristi la ó fi ní òye ẹni tí ẹ̀mí mímọ́ jẹ́. Jésù Kristi ó tiẹ̀ sọ, ó sọ fáwọn ọmọ ẹ̀yìn ẹ̀ nígbà tí wọ́n sọ wípé, tí wọ́n sọ fún Jésù, wọ́n ní pé fi bàbá hàn wá. Kí nìkan tó sọ fún wọn? Ó ní pé ẹni tó bá ti rí mi, ó ti rí bàbá. Ìyẹn ni wípé nípasẹ̀ Kristi la fi lè mọ ẹni tí Ọlọ́run jẹ́. Ìdí ènìyàn tó sọ, ó ní pé èmi ni ọ̀nà, òtítọ́ àti ìyè, kò sẹ́nikẹ́ni tó lè wá sọ́dọ̀ bàbá bí kò sí nípasẹ̀ mi. Ìyẹn ni wípé wá sọ́dọ̀ bàbá kò túmọ̀ sí wípé bóyá àfáyé wa fún Jésù nìkan, ṣùgbọ́n ó túmọ̀ sí wípé láti ní òye ẹni tí bàbá jẹ́. Ìyẹn ni wípé láti ní òye ẹni tí Ọlọ́run jẹ́ nípasẹ̀ Jésù Kristi láótọ̀. Nítorí náà Jésù Kristi yìí, á wà á tọpinpin nǹkan tí Bíbélì sọ fún wa nípa ẹ̀.
Ta ni Jésù Kristi? Ṣé ènìyàn ni Jésù ni? Ṣé Ọlọ́run ni Jésù ni? Nítorí pé ẹnìkan tiẹ̀ béèrè béèrè kan bóyá bí ìjẹta ló béèrè lọ́wọ́ mi. Ó ní pé tó bá yẹ pé Ọlọ́run ni Jésù, ta ló wá dá Màríà ìyá rẹ̀? Nǹkan irú ìbéèrè tẹ́ni yẹn béèrè nìyẹn. Nítorí pé ọgbọ́n ènìyàn ló fi ń ronú nípa ọ̀rọ̀ tó ní í ṣe pẹ̀lú Jésù Kristi. Ṣùgbọ́n ní báyìí nǹkan tá a fẹ́ wò ó ní pé a fẹ́ wo ọgbọ́n Ọlọ́run. Kí ni nǹkan tó ń pè ní ọgbọ́n Ọlọ́run? Ọ̀rọ̀ Ọlọ́run náà ni à ń pè ní ọgbọ́n Ọlọ́run. Nítorí pé ọ̀nà tí Ọlọ́run tó fi ń bá wa sọ̀rọ̀ nípa ọgbọ́n rẹ̀, tó fi ń jẹ́ ká mọ̀ nípa ọgbọ́n rẹ̀ náà ni wípé ó fún àwọn tó kọ Bíbélì ní ìṣípayá láti kọ nǹkan tó jẹ́ ìmọ̀ òun, láti jẹ́ nǹkan tó jẹ́ òye òun, láti kọ nǹkan tó jẹ́ ọgbọ́n òun, láti kọ sílẹ̀ fún wa kí àwa ó lè kà, ká lè mọ ojú tọ́lọ́run fi ń wo àwọn nǹkan kọ̀ọ̀kan. Nítorí náà a ó tọpinpin Bíbélì, a ó ṣàyẹ̀wò rẹ̀ nípa ẹni tí Jésù Kristi jẹ́. Nǹkan kìíní tá a kọ́ fẹ́ sọ nípa ẹni tí Jésù Kristi jẹ́ òun ni wípé àtọ̀run wá ni Jésù. Bẹ́ẹ̀ ni, àtọ̀run wá ni Jésù. Ìyẹn ni ní àwọn lédè Gẹ̀ẹ́sì wọ́n á sọ wípé is divine, is divine. Ìyẹn ni pé àtọ̀run wá ni Jésù. Ẹ jẹ́ ká lọ wo inú ìwé Jòhánù. Ẹ jẹ́ ká kọ́kọ́ lọ wo inú ìwé Jòhánù, inú ìwé Jòhánù orí kìíní, Jòhánù orí kìíní, láti ẹsẹ̀ kìíní. Ẹ jẹ́ ká kà láti ẹsẹ̀ kìíní. Ó ní pé lé àtètèkọ́ṣe lé ọ̀rọ̀ wà, ọ̀rọ̀ sì wà pẹ̀lú Ọlọ́run, Ọlọ́run sì lé ọ̀rọ̀ náà. Òun náà lé ó wà lé àtètèkọ́ṣe pẹ̀lú Ọlọ́run. Nípasẹ̀ rẹ̀ lé a ti dá ohun gbogbo. Lẹ́yìn rẹ̀ kò sí ohun kan nínú ohun tí a dá. Nínú rẹ̀ ni ìyè wà, ìyè náà sì ni ìmọ́lẹ̀ aráyé. A ó rí i pé tá a bá wo ibẹ̀ yẹn, kí ló sọ? Ó ní pé ní àtètèkọ́ṣe ni kí ni wà ó, ni ọ̀rọ̀ wà. Ọ̀rọ̀ wà látètèkọ́ṣe. Kí ni ọ̀rọ̀ yìí? Ẹ̀wọ̀n tó bá ti gbọ́ ẹ̀kọ́ kan tí mo ṣe sẹ́yìn, mo ti ṣàlàyé ẹsẹ̀ ìrí tó sọ fún wa wípé ṣe rí ọ̀rọ̀ tí nǹkan tí wọ́n ń pè ní ọ̀rọ̀ ńbẹ̀ yẹn, ṣe rí oríṣiríṣi ọ̀rọ̀ ló wà. Ìyẹn ni pé oríṣiríṣi nǹkan là ń pè ní ọ̀rọ̀. Kì í ṣe nǹkan téèyàn sọ jáde nìkan ni wọ́n ń pè ní ọ̀rọ̀. Gẹ́gẹ́ bí èdè Gíríìkì o, kò èdè Gíríìkì tí wọ́n fi kọ Bíbélì, kò ń sọ̀rọ̀ téèyàn sọ jáde ní ọ̀rọ̀ tí wọ́n ń sọ ńbẹ̀ yẹn. Nǹkan tí wọ́n ń sọ ńbẹ̀ yẹn ó ní èròǹgbà. Nítorí náà tí ọ̀rọ̀ bá sì ń gbénú èèyàn téèyàn ò tí ì sọ jáde, ọ̀rọ̀ náà ni. Nítorí náà irú ọ̀rọ̀ yẹn náà ń pè ní èròǹgbà. Yẹn náà, ìyẹn nínú èdè Greek náà ń pè ní logos. Ìyẹn ni pé ìdí ẹ̀ téèyàn fi ṣe nǹkan téèyàn ṣe tàbí ìdí ẹ̀ téèyàn fi sọ nǹkan téèyàn sọ jáde. Nítorí náà nígbà tí Bíbélì sọ pé láti kọ́ṣe ni ọ̀rọ̀ wà, ó ń sọ nípa Jésù Kristi ni. Ó ń sọ nípa Jésù Kristi pé láti kọ́ṣe ni ọ̀rọ̀ wà. Ó wá sọ wípé ọ̀rọ̀ yẹn ó jẹ́ kí ni o, ó wà pẹ̀lú Ọlọ́run. Kì í ṣe pé ó wà pẹ̀lú Ọlọ́run nìkan. Ó wá sọ nípa ìṣẹ̀dá tàbí ó tàn mọ́lẹ̀ nípa ẹni tí ọ̀rọ̀ yẹn jẹ́. Ó wá sọ pé Ọlọ́run sì ni ọ̀rọ̀ náà. A ó rí i pé nígbà yẹn a lè sọ wípé bóyá Ọlọ́run nìkan ni ó ń sọ ńbẹ̀ yẹn, bóyá ó kàn ń ṣàpèjúwe ẹni tọ́lọ́run jẹ́ ni. Ṣùgbọ́n kò ń ṣe bẹ́ẹ̀, kò ń ṣe pé ó kàn ń ṣàpèjúwe ẹni tọ́lọ́run jẹ́ nìkan. Torí tá bá kà sísàlẹ̀, a ó rí nǹkan tó ń sọ. Tá bá ka ẹsẹ̀ 14, ó sọ fún wa, ó ní pé ọ̀rọ̀ náà sì di ara, ó sì ń bá wa gbé. Ìjáde báyẹn, ó ní ọ̀rọ̀ di ara, ó wá bẹ̀rẹ̀ sí bá wa gbé. Kí ni ọ̀rọ̀ tó di ara? Kí ló bá wa gbé? Nítorí náà ó ń ṣàpèjúwe ẹni tó jẹ́ ènìyàn ni tó sì jẹ́ Ọlọ́run. Nǹkan tó ń ṣàpèjúwe nìyẹn. Nítorí pé nígbà tó sọ pé ó ń bá wa gbé, ó bá wa gbé túmọ̀ sí pé ó wà láàárín wa. Nítorí pé àkọsílẹ̀ tí wọ́n ṣe nípa Kristi náà nìyẹn. Àkọsílẹ̀ tí wọ́n sọ pé orúkọ rẹ̀ yóò máa jẹ́ Emmanuel. Emmanuel túmọ̀ sí Ọlọ́run wà láàárín wa. Ọlọ́run wà láàárín wa. A ó rí i pé ìyẹn ni wípé Ọlọ́run tó di ènìyàn ó wà láàárín wa túmọ̀ sí wípé ó jẹ́ ọ̀kan lára wa. Ní inú èdè Gẹ̀ẹ́sì wọ́n ń pè ní incarnation. Incarnation ní pé kí nǹkan tó ń jẹ́ ẹ̀mí kó farahàn nípa ti ara. Nǹkan tó ń pè ní incarnation yẹn. Nǹkan tí Jòhánù ń ṣàpèjúwe nínú ẹsẹ̀ tá a kà yìí nìyẹn. Ó ní pé ọ̀rọ̀ náà sì di ara, ó sì ń bá wa gbé. Ìyẹn ni wípé ó ń ṣàpèjúwe ẹni tí Jésù jẹ́. Ó sọ pé látètèkọ́ṣe ló ti wà pẹ̀lú Ọlọ́run. Ó sọ wípé, ó wá sọ pé Ọlọ́run ni ọ̀rọ̀ náà. Ó tún wá sọ pé ọ̀rọ̀ náà sì di ara. Nítorí náà ẹni tó ń ṣàpèjúwe ẹni yẹn di ara. Ẹ jẹ́ ká lọ sínú ìwé Fílípì, sínú ẹ̀písítélì Pọ́ọ̀lù sí àwọn ará Fílípì. Ẹ jẹ́ á lọ sínú ẹ̀písítélì yẹn, ká ka orí kejì láti ẹsẹ̀ ìkẹfà. Ó sọ fún wa, ó ní pé ẹni tí ó tilẹ̀ jẹ́ àwòrán Ọlọ́run tí kò kà á sí ìwọra láti bá Ọlọ́run dọ́gba. Kí ìtumọ̀ rẹ̀ tó bá sọ pé Jésù Kristi ò kà á sí ìwọra láti bá Ọlọ́run dọ́gba? Nǹkan tó ń sọ náà ni wípé tẹ́ máa pé èèyàn ní ìwọra, ìyẹn ni pé èèyàn bí ìgbà pé èèyàn bá gba nǹkan tó já nǹkan gbà, Ní ìwọra ìyẹn ni pé tó jẹ́ wípé ó diwọ́ mọ́ nǹkan tí ò fi nǹkan yẹn sílẹ̀, ìyẹn pé ó ní ìwọra láti mú nǹkan yẹn mọ́ra. Ṣùgbọ́n ìyẹn ló ń sọ fún wa pé Jésù Kristi, ipò kan wà tí Jésù Kristi ti wà tẹ́lẹ̀, ṣùgbọ́n Jésù Kristi ò ká sí ìwọra. Ìyẹn ni pé kò ká sí nǹkan tó yẹ pé ipò tó yẹ pé ó yẹ kó ń diwọ́ mọ́, tó yẹ pé ó yẹ kó ń jókòó sí, tí ó yẹ kó ń fi sílẹ̀. Nǹkan tó ń sọ nìyẹn. Ó wá sọ pé ní ipò yẹn ó bá Ọlọ́run dọ́gba, ṣùgbọ́n kò ká sí ìwọra láti bá Ọlọ́run dọ́gba. Kí ló fà á tí mo fi ṣàlàyé ẹ̀ báyẹn? Tá a bá wo ẹsẹ̀ tó tẹ̀lé, ẹ ó rí ìdí ẹ̀ tí mo fi ṣàlàyé ẹ̀ báyẹn. Ó ní pé kò ká sí ìwọ láti bá Ọlọ́run dọ́gba. Ẹ jẹ́ ká wá ka ẹsẹ̀ keje. Ó ní ṣùgbọ́n ó bọ́ ògo rẹ̀ sílẹ̀. Ìyẹn ni pé ògo kan wà tó jẹ́ tiẹ̀. Ó ní pé ó bọ́ ògo rẹ̀ sílẹ̀, ó bọ́ ògo rẹ̀ sílẹ̀, ó sì mú àwọ̀ ìránṣẹ́, a sì ṣe é bí àwòrán ènìyàn. Nítorí náà kò ń ṣe pé ènìyàn ní tẹ́lẹ̀, ṣùgbọ́n a ṣe é bí àwòrán ènìyàn, ó di ènìyàn nítumọ̀ ẹ̀. Nítorí náà tá a bá wò gẹ́gẹ́ bí ènìyàn, a ò lè rí ògo tó ní pẹ̀lú baba tẹ́lẹ̀ rárá àti rárá. A lè rí Jésù Kristi ká wò gẹ́gẹ́ bí ẹni tí ó ní ògo pẹ̀lú baba. Ìdí ẹ̀ nìyẹn tó fi jẹ́ ohun ìkọ̀sẹ̀ fún àwọn Júù. Ìdí ẹ̀ nìyẹn tó fi pè ní ohun ìkọ̀sẹ̀ yìí pé nítorí pé nǹkan tí wọ́n ń wọ̀, wọ́n mọ̀ pé Ọlọ́run ó wà ní àwòrán ènìyàn, wọ́n mọ̀ pé Ọlọ́run ó wà, yóò wá sí àárín àwọn, nítorí wípé àwọn wòlíì wọn, wọ́n ti sọ tẹ́lẹ̀ nípa ẹ̀. Ṣùgbọ́n kí wọ́n á wò wípé ṣé òun náà là ń wò yìí? Ẹni tá à ń wò yìí, ẹni tá à mọ̀ bàbá ẹ̀, ẹni tá à mọ̀ ìyá ẹ̀, ẹni tá à mọ̀ ibi tí wọ́n bí sí, ẹni tó jẹ́ wípé ibi tí wọ́n bí sí gan-an, ṣé nǹkan rẹ̀ gan-an lè tibẹ̀ jáde ni? Ìpínlẹ̀ ìlú Násárẹ́tì, ṣé ibẹ̀ kọ́ ni wọ́n bí sí ni? Ṣe bí káfíńtà ni bàbá ẹ̀? Nǹkan ìdí ẹ̀ nìyẹn tó fi jẹ́ ìkọ̀sẹ̀ fún wọn, nítorí pé kò sẹ́ni tó lè wo Jésù tí ó sọ pé ah, Ọlọ́run lélẹ́yìí o, nípa ti ara, rárá àti rárá. Kò tí ẹ̀sẹ̀ tó lè wò tí ó sọ pé ọmọ Ọlọ́run gan ni, ká tiẹ̀ fi tọlọ́run lẹ̀, tí ó sọ pé ọmọ Ọlọ́run ni. Nítorí náà a ò lè wò nípa ti ara. Nǹkan tí ẹ̀mí Ọlọ́run tó ń ṣíjú ènìyàn láti wò nípa Kristi, láti mọ̀ nípa Kristi, ni pé láti má rí Kristi nípa ti ara. Nítorí pé ẹni tó bá ti ń wò ó, tó ń wò wípé ènìyàn ni, a bí mi láti inú obìnrin, obìnrin ló da ẹ̀jẹ̀ lé lórí, ọmọ obìnrin ló mú, ẹ wá sọ pé Ọlọ́run ni, a ó rí i pé ẹni yẹn ó kọsẹ̀ lára ẹ̀ ni. Débi nǹkan tó yẹ ká rí tá a bá wo Kristi, òun ni ká rí ìgbàlà lára ẹ̀, òun sì ká kọsẹ̀. Ṣùgbọ́n tó bá yẹ pé à ń wò gẹ́gẹ́ bí ènìyàn, tá à ń fojú ènìyàn ẹlẹ́ran ara bíi tiwa, tá à ń fojú ẹ̀ wò, ṣé Bíbélì sá sọ fún wa wípé ó sùn, ó jẹun, ó dàgbàsókè, èèyàn níjàre? Nǹkan tí ọ̀pọ̀lọpọ̀ máa ń wò nìyẹn. Tá a bá ti fojú yẹn wò, yóò jẹ́ ìkọ̀sẹ̀ fún wa, kò ní jẹ́ nǹkan tí kò ní jẹ́ ẹni tó yẹ pé a lè rí ìgbàlà ń bẹ̀. A ó sì rí i pé ìdí ẹ̀ nìyẹn tó fi jẹ́ pé láti rí ìgbàlà lọ́dọ̀ Jésù Kristi, ó nílò ìgbàgbọ́. Nítorí pé nǹkan tó bá kọjá òye ènìyàn, nǹkan tó bá tayọ òye ènìyàn, nípa ìgbàgbọ́ lèèyàn fi máa ń gbà á. Èèyàn ó ń fi ọgbọ́n orí ènìyàn gbà, a ò lè fi ọgbọ́n orí wa gbà rárá àti rárá. Ìdí ẹ̀ nìyẹn tó fi jẹ́ pé ẹni tó bá ti wò, ẹ tiẹ̀ jẹ́ ká sáré lọ wo inú ìwé Kọ́ríńtì kejì. Ẹ jẹ́ àwọn inú ìwé Kọ́ríńtì kejì. Paul kọ nǹkan kan sí àwọn ará Kọ́ríńtì tó ní í ṣe pẹ̀lú nǹkan tí mò ń sọ yìí, tó ní í ṣe pẹ̀lú. Ẹ jẹ́ wo inú ìwé Kọ́ríńtì kejì orí 5 ẹsẹ̀ 14. Ó ní pé nítorí ìfẹ́ Kristi ń rọ̀ wá, nítorí àwa rò báyìí pé bí ẹnìkan bá ti kú fún gbogbo ènìyàn, ǹjẹ́ gbogbo wọn ni ó ti kú? Ó sì ti kú fún gbogbo wọn pé kí àwọn tí ó wà láàyè kí ó má ṣe wà láàyè fún ara wọn mọ́. Báwo lèyàn sì lè lórí láyà tí ó ní ìgboyà láti sọ wípé kí Ábúráhámù tó wà ló ń ti wà? Nítorí pé ẹgbẹẹgbẹ̀rún ọdún ló ti kọjá lẹ́yìn ikú Ábúráhámù nígbà tí Jésù Kristi ń sọ nǹkan tó sọ yìí.